Níṣẹ́ ní ìròyìn ló tún gba orí ẹ̀rọ ayélujára wípé gbajúgbajà òṣèrébìnrin ní Fúnkẹ́ Akíndélé, ẹni tí ó gbayé mọ̀ sí Màmá Ìbejì tàbí Jennifer, wípé òun àti ọkọ ẹ̀ tí ó bímọ méjì tó bíbejì fún, ìyún tó jẹ́ olórin tàkasúfèé, ìyún Abdulrasheed Bello, ẹni tí ó gbayé mọ̀ sí JJC Skillz, wípé wọ́n ti parí ìjà, àwọn méjèèjì ti ń fẹ́ ara wọn padà báyìí o, àti wípé wọ́n tún ti di tọkọtaya. Níṣẹ́ ni ìròyìn náà gba orí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ tọkọtaya náà pé kò sóòótọ́ nù ọ̀rọ̀ eléyìí o, wọn ò tí ì padà tí di tọkọtaya tàbí padà sínú ìgbéyàwó wọn èyí tí ó dàrú ní nǹkan bíi ọdún 4 sí ẹ̀yìn. Ẹ rántí pé tọkọtaya ní Abdulrasheed Bello tí gbogbo ayé mọ̀ sí JJC Skillz, tó jẹ́ olórin tàkasúfèé, àti Fúnkẹ́ Akíndélé tó jẹ́ gbajúmọ̀ òṣèrébìnrin tíátà orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ti ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àjọṣepọ̀ àwọn méjèèjì, ìyẹn ìgbéyàwó àwọn méjèèjì, ó so èso rere, wọ́n bí ọmọ ìbejì fún ara wọn. Ṣùgbọ́n ní ọgbọ̀njọ́ oṣù kẹfà ọdún 2022, ìyẹn the 30th of June 2022, ẹni JJC Skillz ló gba orí ẹ̀rọ ayélujára lọ láti kéde fún gbogbo àwọn èèyàn wípé kí wọ́n ní sùúrù kan gbọ́ ìkéde tó ń fẹ́ ṣe. Ó ní ìgbéyàwó òun àti Fúnkẹ́ Akíndélé ti dàrú, àwọn ò fẹ́ ara wọn mọ́ báyìí o, òun kálukú sì ti bá ti ara wọn lọ. Abdulrasheed Bello sọ nínú ọ̀rọ̀ tó gbé síta lórí ẹ̀rọ ayélujára lọ́dún 2022 náà wípé òun gbìyànjú gbogbo agbára òun láti má ṣe jẹ́ kí ìgbéyàwó òun àti Fúnkẹ́ Akíndélé dàrú, ṣùgbọ́n ó ní gbogbo ẹ̀ ló já sí pàbó. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé Fúnkẹ́ Akíndélé ó ti lé òun nílé, oníkùn kẹrù jáde ní ilé àwọn tí àwọn jọ ń gbé ní Èkó, tó sì jẹ́ pé láti ìgbà náà ènìyàn oníkálukú ti ń ṣe tiẹ̀ ní kóńkó jábílẹ̀, kálukú ló ń ṣe tiẹ̀ o, tí Abdulrasheed Bello ìyún JJC Skillz tó ti dá wà lọ́tọ̀, tí Fúnkẹ́ Akíndélé náà tó sì dá wà ní ọ̀tọ̀ ní àyè rẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní làwọn èèyàn rí àwòrán àti fídíò àwọn méjèèjì papọ̀ ní ìlú Paris lórílẹ̀‐èdè France, níbi tí wọ́n ti jọ ń ṣe fàájì pẹ̀lú àwọn ìbejì tí wọ́n bí ní ọ̀hún, tó sì jẹ́ pé eléyìí ń ló jẹ́ kí awuyewuye kó wáyè wípé àwọn méjèèjì tó ti di tọkọtaya padà, wọ́n sì ti parí ìjà wọn. Ṣùgbọ́n nínú ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ tọkọtaya yìí, a gbọ́ pé wọn ò tí ì parí ìjà náà rárá, wọn sì tí ì di tọkọtaya. Bó bá jẹ́ pé èrò bẹ́ẹ̀ wà lọ́kàn wọn, ṣùgbọ́n di àsìkò tá à ń ṣàkójọpọ̀ rẹ̀ yìí, wọn ò tí ì sọ èrò náà di òótọ́ láti padà sí ilé ara wọn gẹ́gẹ́ bí tọkọtaya. Tá a sì gbọ́ pé nǹkan ṣe ìní àdéhùn tó wà láàrin wọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan láti dùn àwọn ọmọ àwọn tó wà láàrin àwọn nínú, àwọn yóò jọ máa pàdé bẹ́ẹ̀ láti jọ ṣe fàájì, tí àwọn yóò jọ ya fọ́tò, táwọn yóò jọ ṣeré papọ̀. Tá a sì gbọ́ pé eléyìí gan inú fà á tí JJC Skillz àti Fúnkẹ́ Akíndélé pẹ̀lú àwọn ìbejì wọn tí wọ́n fi jọ lọ ṣe fàájì ní ìlú Paris ní orílẹ̀-èdè France.